أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، ولا عدوان إلا على الظالمين، والصلاة والسلام على أشرف المرسلين محمد بن عبد الله صلى الله عليه وسلم. اللهم صل وسلم على سيدنا محمد. قد ضاقت حيلتنا أدركنا يا رسول الله. Akí Ọlọ́run, atọrọ ìkẹ́ ìgẹ̀ fún Adéwálé Annabi wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹni tó ṣe pé làwùláù lamutukhuraji dúnìyà minal adami, ẹni tí ó ṣe pé tí ò bá sí ọlá tí ẹni wọn àbá ti mú ayé jáde látara ìsí ayé. Salawatullahi wa salamu alayhi wa ala alihi wa asahabihi wa man tabi'ahu bi ihsan ila yawmiddin. Lẹ́yìn ìgbà tí a ti kí Ọlọ́run, ta kí Ànábì wa Muhammad, gbogbo tí ń jẹ́ àwọn àgbàlagbà tí wọ́n ti lọ, àwọn tí wọ́n ṣiṣẹ́, tí wọ́n ṣe wàhálà, tí wọ́n dààmú, tí wọ́n jẹ́ kérí wá pé, tí wọ́n jẹ́ ká mọ ọ̀tún yàtọ̀ sósì, àtànàstẹ̀tíà ànùmáyísà bayna al-fidda wal-qadda, rahimahumullahu jami'an. Ọlọ́run bá kẹ́ gbogbo wọn. Àfáàgbà Tajul Adab, Ọlọ́run bá kẹ́ wọn. Al-Mufti al-awwal li Madinati Ìlọrin, Mawlana Sheikh Kamaluddin al-Adabi, Ọlọ́run bá wa kẹ́ wọn. Fadilatu Sheikh Yusuf al-Abu Haji, Ọlọ́run bá wa kẹ́ wọn. Fadilatu Sheikh Abubakar Agbarigidoma, Ọlọ́run bá wa kẹ́ wọn. Al-Allama as-Sudani, Mawlana Sheikh Adam Abdullahi al-Ilori, tagamada Allahu bi wasi'i rahmati. Gbogbo àwọn tá a dákọ̀ yìí pátápátá, gbogbo àwọn tí ń jẹ́ khulafawu fún wọn, Ọlọ́run bá wa mójútó wọn. Kọ́lá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Bàbá Mudiru Markaz, Ọlọ́run bá wa ṣe wọn pẹ̀lẹ́pẹ̀lẹ́, bá wa gbé wọn dìde, bá wa fẹsẹ̀ wọn lélẹ̀, bá wa fi wọn borí ọ̀tá. Ọlọ́run jẹ́ jẹjà ní, Ọlọ́run má jẹ́ ó jà jẹ wọn. Ọ̀làlà àwùlá wàlà quwwata illa billahi al-aliyyil azim. Ẹ dákun, gbogbo àti àbá tí ń wọlé sérí ètò, ẹ máa bá mi tẹ love and like, ẹ sì máa bá ń share program yìí direct. Ìfẹ́ pẹ́ lérí program yìí. Ní alẹ́ àná inú orí mo rí fídíò Mr. Kompo, Mr. Kompo, mo rí fídíò rẹ̀. Ìbá má wàá ti sọ̀rọ̀ lérí ẹ̀ rárá, àmọ́ la kó dákọ̀ mi, astagfirullah, kò dákọ̀ mi. Innama huwa ashara ilayya bitalwihatihi, bitalwihatihi ashara ilayya. Bẹ́ẹ̀ sì ni wọ́n ní al-ishara takfi lil aqil. Kò dákọ̀ mi, àìdákọ̀ mi ń ní oníjẹ́mi náà dákọ̀ ẹ̀. Àìdákọ̀ mi ní oníjẹ́ ń dákọ̀ ẹ̀. Ilẹ̀ mi náà fi àṣàrà sí pẹ̀lú tẹ̀líwíhù tèmi náà ipe Mr. Kompo ẹ wá ń sọ nínú ọ̀rọ̀ rẹ̀ yìí pé èyí tí wọ́n ń yà wá lẹ́nu tí sì ń jọ wá lójú, ó lẹ́yìn tẹ́jọ́ dùn àfáà nílọrin, tẹ́yìn náà tún wá ń dìfẹ́ǹdì irọ́ ẹ́ jahalum àbí jahilum muka aban, bó ṣe kọ́ pé nù. Ó ní jahilu muka aban, ó ní ìní sọ pé jahilu murakaban. Ńgbò yẹ tó wá tọ́ra rẹ̀ kọ̀rẹ́tì, ó ní jahilu muka abun. Tẹ̀kúlù hadha ya kọ́mpò liman huwa alamu minka, ẹni tó ọmọ kó má jù ọ lọ, ìlọ ń lo eléyìí fún jahilu muka aban, lẹ́yìn náà jahilu muka abun. Ó dà ìmẹ́ wa ń sọ fún ọba yìí pé àti tàkọ́kọ́ tó lò jahilu muka aban, àtẹ̀kejì tó lò jahilu muka abun, kò sí èyí tí ò lọ́nu méjèèjì. Èmi ń sọ bá ń fún ọ.
Ọ̀ ń wí eléyìí, ọ̀ ń wí ọ̀rọ̀ yìí fún ẹni tó mọ̀ wípé huwa a'lamu minka. Wallahi, nínú tẹ́mi kì í fi ṣe fáàrí láyé ní mà, àwọn tó súnmọ́ mi mọ̀, àwọn tó wà lẹ́gbẹ̀gbẹ̀ mi mọ̀, kọ́dà àwọn ọmọ kéwù mi mọ̀ bẹ́ẹ̀. Àmọ́ mo fọlọ́ ń búra, ìwọ wàláì mo mà jọ lọ, wàláì tàláì, Allahu shahid ala ma aqul. Tá a bá ń sọ̀rọ̀ ọmọ ọ̀rọ̀ ọmọ, wàláì mo jọ lọ. Àti wọ́n àti ìbílísù sàmánì yẹlmáyìn ṣètọ́ni azal waqti ìbílísù azal sàmánì, wàláì kò sí èyí tí ọ̀nà mi ò jìn sí púpọ̀ nínú yín. Sọ ọmọ yìí pé mi ò sọ pé ọmọ nísìn èyí jẹ́ ó yí ọ yí pé ana a'lamu minka wa anta arafta bidhalika wa alimuta. Bó ti rí mo sọ fún ọ, sọ̀rọ̀ pàṣẹ máa kó pàdé ìwọ tádìsì òye sọ ti gbàgbé àdìsí òmìnirítù á ní òkọ́ tí lànà ni sọ ma pa pàdé mẹ́ ntí ò yí ọ nínú kéwú mo là yí ọ, ọ ti gbàgbé ni. Sọ gbàgbé ọ̀rọ̀ bàlágà ni mo ntí ò yí ọ mo jí ọ mọ́. Ṣe ọtún gbàgbé tinú àwẹ̀ tó lọ yìí, ọ̀rọ̀ násìkò wà mansukh, sọ gbàgbé ni tí ǹjẹ́ ó yọ pé àyà kùránì tó ń tú gẹ́gẹ́ wò yí ọ. Èmi lọ́wọ́ lóru kẹ́lìmọ̀ bá ń fún ìgbẹ́rùn kò mẹ́ àwọn tá bá ń gbọ́ gan wọ́n ti mọ̀ yí pé eré ìrì òsàn tí ó gbà fún eléyìí lẹ́gbẹ̀ẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì tí mo fẹ́ káwọn èèyàn, mo fẹ́ ká ṣàkíyèsí ẹ̀, because àwọn pípù yìí oní politics ni wọ́n máa politize gbogbo nǹkan ni. Ó kọ síbi àkọlé rẹ̀ wípé ẹ má jẹ́ káwọn ṣíà kí wọ́n da ẹ̀sìn rú mọ́ yín lọ́wọ́. Politics sọ̀rọ̀ ẹ̀sìn là ń sọ, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Abubakar wà nù kòtò, Abubakar ò sí nù kòtò, sọ̀rọ̀ ẹ̀sìn ni, ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ta ni ṣíà sọ fún yín pé kó máa kí àyílà rẹ̀ rákà márùn? Ta ni ṣíà sọ fún yín pé àsùbá àti di rákà mẹ́rin? Kí ló tẹ̀ máa lo politics níbi gbogbo nǹkan? Ẹni ó wá defend mímọ́ ó yàtọ̀ fẹ́ni tó fẹ́ defend ideology rẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tẹ́ ẹ bá sì tó bá yẹ pé ideology ni wọ́n wá defend, wàláì mo fọlọ́ mo fi búra, ẹ ló lè tú gbogbo tí wọ́n ń sọ pátápátá, ẹ rí pẹ́ ní bá ìmọ̀ lábẹ́ rẹ̀. À ń sọ̀rọ̀ mímọ̀, ẹ̀ ń sọ̀rọ̀ kàn mí. Ṣé kí wọ́n sọ ipá Abubakar ò sínú kòtò pẹ̀lú ànábì, ṣé ó dí ipò Abubakar kù ni? Àbóníkà Abubakar má jẹ́ khalifatul awwal mọ́? Kí ló dé tẹ̀ ń ṣe báyìí? Kò sọ Abubakar kalẹ̀, kò yí Abubakar kúò nínú sàábí àgbà fún ànábì, kò sọ Abubakar, kò sọ ọdọ ọmọ náà. Kí ló dé tẹ̀ ń sọ dẹ́ ọ̀rọ̀ ẹ̀sìn? À ń sọ̀rọ̀ mímọ́, ẹ̀ ń sọ dọ̀rọ̀ ẹ̀sìn. Èmi tún wá ń jí ó yí ọ àtàwọn tí wọ́n rí bí rẹ̀ láàárọ̀ yìí ipe Abubakar Siddiq lam yakun ma'a rasulina Muhammad sallallahu alayhi wa sallam fi gari Thawr bi adillatin qur'aniyya wa bi adillatin min rasuli Muhammad sallallahu alayhi min ahadisi rasulina Muhammad sallallahu alayhi wa sallam. Oh, Ọlọ́run o, ẹni tẹ́rì ẹ pé ní Kùránì fẹ́ bá sọ̀rọ̀, kìí ṣe irú yín. Ok, mo fẹ́ da wàhálà sí yín lágbádá, mo fẹ́ da wàhálà, mo fẹ́ da sí yín lágbádá.
Ẹ tiẹ̀ wá púrúfù ẹ̀ ipe lóòótọ́ ni kéwu yé yín. Alukurani sọ báyìí, bàdà a'udhu billahi minash shaitani rrajim, bisimilahi rahmani rahim. Ọlọ́ni illa tansuruhu faqad nasara Allah. Bẹ́ẹ̀ bá lẹ̀ ní ràn nábì lọ́wọ́, Ọlọ́run ti ràn lọ́wọ́. Ó wà ní sáni ithnain, sáni ithnain, limadha yakunu rasuluna Muhammad thaniya al-ithnain? Ẹ̀yin tí kéwú òye, ṣé sáni ithnain là nábì ní àbí awwalu ithnain? Ṣebí kálukú yín lẹ kéwú, ẹ mọ àwọn tòǹtórí alkhasahis tá a máa ti torí rẹ̀ kọ̀ dámọ̀yàn. Nuqaddim al-insana limaritabati al-aliya wali makanati il-marimuqa. Ṣé sáni ithnain in ló yẹ ká nàbì jẹ́ ni àbí awwalu ithnain? Wàhálà mo dà sí yín lágbádá yẹn lọ lè ràn, because sáni ithnain tí Kùránì wí kò bẹ́ẹ̀ lòmíì wí, ànábì ló bá wí. Alukurani wa ní sáni ithnain, ìyẹn ni pé nínú èèyàn méjì, ẹni ẹlẹ́ẹ̀kejì ń ẹni ẹlẹ́ẹ̀kejì nínú èèyàn méjì, ṣé ẹni ẹlẹ́ẹ̀kejì lànàbì ni àbí ẹni àkọ́kọ́? À ń bá yín sọ̀rọ̀, ẹ̀ ń sọ pé àìdí àwọn ṣíà sọ̀rọ̀, àwọn ṣíà ní àbọ̀rọ̀ mímọ́. Kí ló fà á tálùkùránì fi gbé wá ní sáni isnain? Ẹ wádìí tí ò fi pe ànábì ní awwalu isnain, kí ló fà á? Tó bá já sí pé Abubakar àtànábì ló wà nínú kòtò ni, awwalu isnain ní alukurani olo tọ́lá ànábì ní ọlá púpọ̀ tó gùn tó tóbi ju Abubakar lọ. Tó bá yá pé Abubakar ní wọn bẹ́ẹ̀ nù kòtò pẹ̀lú ànábì, awwalu isnain ìlà alukurani ó gbé wa. Kí wá ló fa sáni isnain? Ànábì àti Abdullahi ibn Uraikit ìní wọ́n wà nù kòtò. Abdullahi ibn Uraikit tá à ń sọ nípa rẹ̀ yìí, innahu laysa musliman, kìí ṣe mùsùlùmí. Má jẹ́ kí n tàn ọ́, ọ̀rọ̀ Kùránì kọjá abẹ́yìí tí ń tu. Mo sọ fún ọ níjó ní àwọn àwádùn ìlmíyà kan bẹ tó jáde pé làbúdà an tatarasakha fiha àkìdàmù. Ẹsẹ̀ yìí ò rí lẹ́ ń bẹ́ẹ̀ ìní pírọ́blẹ́mù tẹ́ ẹ ní. Wọ́jọ́ tó ọlọ́fẹ́ dìbọ́ǹkì ọ̀rọ̀ mùdírù, ọfẹ́ ṣe rọ́dù fún mùdírù lérí ọ̀rọ̀ umiritu anu kọtílà nas, àyà mẹ́ta lọ kó wájọ́ náà tó fi dìbọ́ǹkì ọ̀rọ̀ mùdírù. Àyà mẹ́tẹ̀ẹ̀ta náà ni mo lò tí mo fi ba ayé rẹ jẹ́. Alẹ́ ẹ̀ understand kéwu. Ìní fi ń sọ fún yín pé ẹ kéwu ni ẹ ní ìmọ̀. Ọ̀tọ̀ ni kéwu, ọ̀tọ̀ ni mọ̀. Abdullahi ibn Urekit òní ń bẹ nínú kòtò pẹ̀lú ànábì. Àkọ́kọ́ ni wípé gbogbo tí ń jí àwọn àfáà sunnah pátápátá, ittafaqat masadiruhum, gbogbo masadiru wọn pátápátá inú panupọ̀ lérí wípé ala anna Ababakar lam yakun aliman bí khuruji nabi sallallahu alayhi wa sallam. Ìgbà tá nàbì fẹ́ jáde, Abubakar yóò mọ̀ ìgbà tá nàbì jáde gẹ́gẹ́. Ẹ jáde kẹ́ ẹ wá sọ fún gbogbo ayé, ṣé Abubakar àtànẹ́bì jọ jáde kúò ní Maka níjọ́ tí ń ṣe hijira? Ẹ sọ fún gbogbo ayé, ṣé wọ́n jọ jáde kúò Maka ni? Hunaka riwayatu mulafaqo, àwọn riwayatu kan bẹ tó yẹ pé ẹ̀ ń ṣe tẹlifíkù rẹ̀ ni. Ìmọ̀ gbọ́dọ̀ dàgbà.
Débi wípé tí ó fi mọ̀ yí pé eléyìí yàní màntìkíyá kò possible. Gbogbo ọ̀rọ̀ wípé nígbà tí wọ́n wà nínú gáàrú sáàrù, Àsìmáwù tí ń jí ọmọ Abubakar yóò máa wá lọ lè gbé oúnjẹ láti ilé, yóò lè máa gbé báwọn nínú kòtò. Oúnjẹ ni wọ́n ń jẹ, so make sense sá. Yóò máa lọ, yóò máa bọ̀. Tẹ́ẹ̀sì mọ̀ yí pé ilé ànábì, gbogbo àwọn mùsẹ̀kùn wọ́n sílé náà pa, wọ́n wá ànábì, wọ́n fẹ́ pa. During the time ẹni àsìmáwò máa lọ, yóò máa bọ̀, yóò máa gbóúnjẹ fún wa tí wọ́n máa jẹ. Wọ́n wá ní kíyèsí wípé ọmọ yìí ń lọ, ń bọ̀ o, ibo ní à ń lọ, ẹja tọpa rẹ̀. Eré gbogbo èèyàn lẹ́rù pé òpè ni èyí wọn kan. Ẹlẹ́ẹ̀kejì ni wípé during the time, àsìmáwù nínú títàn fi rinlẹ̀, àsìmáwù ń bẹ ní Abáṣà pẹ̀lú ọkọ rẹ̀ ní táìmù yẹn. Ibo lẹ ti rí ibi tẹ̀ ti mú àwọn àtàn yìí jáde? Níbo lẹ ti mú àwọn àtàn yẹn jáde? Ta ní pàtàn yẹn fún yín? Love and like, ẹ dákun, ẹ sì máa bá ń share program yìí direct direct, ẹ máa bá ń share rẹ̀. Love and like, ẹ sì máa bá ń share program yìí. Bó lẹ ti mú àwọn àtàn jáde? Ẹ lè wọnú Alukurani látòkè délẹ̀, ẹ lè rí àyà àyà wàlàó àyà min alukur'an tusabbit anna Ababakar kana ma'a nabiyyi fi gari thawr. Ẹ lè rí èyí tẹ̀ tún wá mú wá nú àdìsí. Ṣé nǹkan kan ò yé yín ni? Bukhari gẹ́gẹ́ fúnra ara rẹ̀ ǹjẹ́ ó yé yín pa Bukhari ò sí bẹ́ẹ̀, ẹ sì ń takò ó. Kí n tiẹ̀ má ti lọ síbẹ̀ o, kí n má ti lọ gbogbo bẹ̀ o. Ok, a ti mọ̀ wípé jíjáde tá ànábì jáde tó lóun ṣe jíra lọ, sẹ́mi pa ànábì yọ jáde ni, ànábì yọ jáde ni, ìjíra rẹ̀ ó ṣe sì rí yá ni. Ìjáde rẹ̀ tó jáde òní, òun nìkan ló dá jáde. Ànábì wa bẹ̀ lọ ipe ibi tí ń lọ yìí màmá bẹ́ẹ̀, Ọlọ́run mà fi mí ṣe kò ń gẹ́ ẹni tí ó fọ̀nà màmí. Èyí tí ń sọ yìí ń bẹ nínú àwọn tíra àwọn àfáà yín, ń bẹ nínú àwọn tíra àwọn àfáà yín. Irọ́ kílẹ̀ ní kó pàfẹ́ nìkan. Jẹ́ ń sọ tíra díẹ̀ fún ọ, kọ́ má sọ fún yín pé gbogbo tí ń sọ ní ń sọ lérí ni. Ó ní masadiru hali sunna muttafiqo ala anna Ababakar lam yakun alima bi khuruji nabiyyi. Gbogbo tíra àwọn àfáàlù sunna ń ló panupọ̀ lérí pé Abubakar ò mà síbà nàbì ti jáde ní Maka nígbà tí ń ṣe ìjìra. Fi tilka layla, ní òru jọ́tà nàbì jáde, òru là nàbì fi jáde. Bal fujiha bí masihalati lè hijira sọbahan. Ọ̀rọ̀ pa nàbì ṣe hijira, wọ́n wá gbé bá Abubakar lógìgì láàárọ̀ ọjọ́ kejì ni. Wọ́n wá gbé bá nàbì, wọ́n wá gbé bá Abubakar ọjọ́ kejì, láàárọ̀ ọjọ́ kejì ni. Ẹ lọ lè wo nù tafsiru al-Qurtubi, tafsiru àfàwà Qurtubi, mujalladi ẹlẹ́ẹ̀kẹta, sọfà 21. Ẹ lọ lè wo ọ̀rọ̀ tí mo sọ yìí mẹ́. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ lọ lè wo nù tàríkù àfàwà Tọ́bárí, mujalladi ẹlẹ́ẹ̀kejì, sọfà 102. Ẹ lọ lè wo ọ̀rọ̀ tí mo sọ yìí mẹ́. Ẹ lọ lè wo nù Bahrul Muhit, inú Bahrul Muhit, ẹ lọ lè wọnú ẹ, mujalladi ẹlẹ́ẹ̀kejì, sọfà 118. Ẹ lọ lè wọnú rẹ̀. Ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ mà wípé ìrìn àjò tá nábì ṣe pẹ̀lú ìjírá tó ṣe kìí ṣe ìrìn àjò fọkànbalẹ̀ ìrẹ̀pẹ̀tẹ̀ ṣe tí ó máa wá mú gbá, tí ó máa má gbọ̀n.
Tí ó pè nílé, tí ó pàlejò ipe ó yá o, a ti ń lọ ìrìn àjò tá a sọ, ó yá tẹ̀lé wa, jájọ máa lọ. Kìí ṣe irú ìjírá tà nábì sínú tí ó fi wá já sí pé ìjáde rẹ̀, òun àti Abubakar ń ó jọ jáde nílé. Ìjírá tà nábì sí ò rí bẹ́ẹ̀. Alukurani sọ yìí pé sáni ithnain, ẹnì kejì nínú èèyàn méjì tó wà nínú kòtò, ẹnì kejì nínú èèyàn méjì tó wà nínú kòtò. Alukurani ò sọ pé awwalu ithnain. Tó bá já sí pé Abubakar ní bá ń bẹ pẹ̀lú ànábì nínú kòtò, tó yẹ pé Abubakar ní bẹ nínú kòtò pẹ̀lú ànábì, etí Kùránì ó lò ní awwalu ithnain, torá ànábì lọ̀gá, Abubakar lọ́mọṣẹ́. Ọlọ́run wa ní fẹ́ sọ̀rọ̀ ànábì nínú àwọn méjì tí ń bẹ ń bẹ, kọ́lọ́run wa gbé ànábì sí ìpele ẹlẹ́ẹ̀kejì tó ìjẹ́ kó ló yẹ kó wà ń pele alákọ̀ọ́kọ́. Kí wá ló fà tí Kùránì fi wá lò bẹ́ẹ̀ tó fi lò ní sáání isnain? Ìtò fà ní wípé tábíhùn ìlà nẹ́bì níbi ìrìn àjò tí wọ́n ṣe yìí, ìrìn àjò tí wọ́n ṣe yẹn, tábíhùn là nẹ́bì, màtìbóhùn ní Abdullahi ibn Ureikit. Abdullahi ibn Ureikiti òun lẹni tó mọ̀nà, òun ló fẹ́ fà nẹ́bì mọ̀nà. Ẹni tó mọ̀nà ní ṣáájú, ẹni tí wọ́n mú mọ̀nà òun ní tẹ̀lé. Ẹni tí wọ́n mú mọ̀nà òun ní tẹ̀lé. Ìyẹn ni pé fi hadha safar, níbi ìrìn àjò yìí, kánà rasuluna Muhammad sallallahu alayhi wa sallam tàbí án tábíù lànàbì ń jẹ́, wàlìmọ̀tìbọ́n huwa Abdullahi ibn Ureikit. Abdullahi ibn Ureikit òun ni màtìbọ́n. Ìgbà tí Abdullahi ibn Ureikit ti jẹ́ màtìbọ́n tó yẹ kóhun ni wọ́n ń tẹ̀lé ìsàn níbi masiá láàrin àjò yìí, Abdullahi ibn Ureikit lẹ́ni àkọ́kọ́, ànábì lẹ́ni ẹ̀kejì, torí pé òun ni wọ́n ń tẹ̀lé, ànábì ní ń tẹ̀lé. Ńlá Al-Qur'an sọ pé thani ithnain. Al-Qur'an tuntun wa mọ̀ yìí pé ọ̀pọ̀lọpọ̀ yín amukun mẹ́kọ̀ọ́ ni ó tún lè má yé yín. Wàá sọ́kọ́lá lè sọ ibi wàá wà yọ àwérò làtàsà ya subhanallah. Ẹ̀ tó ti bẹ̀ mọ̀ pé kì í sàbúbákàrí náà. Nígbà tí ń sọ fẹ́ni tí wọ́n jọ wà nù kòtò pé látàsá má bànújẹ́, látàsá ni wà lànàbí olùfún liman sábàtà ìmánu, fún ẹni tí ìmánì rẹ̀ dúró. Kò sọ fún pé látàkáfù sẹ́ẹ̀mọ̀ pé látàsá ó ní agbára púpọ̀ ju látàkáfù lọ. Kí ni Sayyidina Musa alayhi salatu wa salam, kí ni tó sọ fún Haruna? Ṣé látàsá ni ló sọ fún àbí la takhaf? Alladhi kana fi qalbi iman, ẹni tí ìmánì ń bẹ lọ́kàn rẹ̀, wa thabata imanuhu, tí ìmánì rẹ̀ sì fọkàn tó fẹsẹ̀ lélẹ̀. A ní sọ fún pé la tahzan, a ní sọ fún pé la tahzan. Bí nǹkan ìbẹ̀rù bá dé, látàkáfú ńlá sọ fún ẹni bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí Kùránì ti ń lò ó. Kùránì ò ní lo látàsá ní fún mùmínì, kò ní lò fún Abubakar. Ẹ sọ fún mi, kí ni tó fẹ́ bà Abubakar nínú jẹ́? Àwọn tí wọn ò rí nǹkan mi lẹ́yìn Ọlọ́run àtànẹ́bí, àwọn tí wọn ò kọ ikú tí ó pa wọn, Tó fi wá di wípé mujarradi pé àwọn kèfèrí wọ́n ń tọpa wọn, wọ́n lé wọn, nínú rí ó máa bàjẹ́. Ẹ mọ̀ tún máa nú bí bàjẹ́ ni. Tálùkùránì ò fi wá sọ fún pé làtàsàn, má bànújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Ọlọ́run bẹ pẹ̀lú wa. Bá mú Kùránì kan sáíbà ń sí Suratu Tawba àyà 40, àyà 40, Suratu Tawba. Ọlọ́run máa sọ fún pé látàsán, má bànújẹ́. Ìkáyà ala lisani rasulina Muhammad, látàsán, má bànújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run ń bẹ pẹ̀lú wa. Tá nàbí sẹ́yìn máa wá fi lọ́kàn balẹ̀ níbẹ̀. Kìí sàbúbákar, Abdullahi bùnú Ureikit bùnú Bíkìrì Abubakari. Ẹ ti understand ibi tí mísọ̀pù ti padà ṣẹlẹ̀ nù. Ibnu Bakiri ló padà di Abu Bakiri. Sọtí àyà tí mo kà nísìn ọ̀ndà. Aha, mo ti rí. Alukurani ní illa tansuruhu faqad nasara Allahu isi akhraja alladhina kafaru. Ẹwọ tí Kùránì wí o, isi akhraja u. Sẹ́ẹ̀rí ọ̀rọ̀ máa kọjá ń tẹ́ fi mú isi akhrajahu ladina kafaru, òun nìkan ní àwọn kèfèrí ni wọ́n ṣàdúró lérí wípé àfikà rẹ̀yìn, àfikà pa ọ́, tó fi sájáde òun nìkan. Innama kharaja nabiyuna Muhammad min Makkah wahida munfaridan lam yakun ma'ahu ahad. Thumma sa'ala Allah subhanahu wa ta'ala an yarzuqahu alladhi yadulluhu ala tariq. Fajaba Allahu du'ahu. Ọlọ́run wá gbàdúrà rẹ̀. Gbogbo tí ń jẹ́ àlùsùnà ilẹ̀nu wọn papọ̀ lérí wípé ẹni tó jẹ́ dẹ̀lílù fànẹ́bì Abdullahi bọ́nà Òrẹ́kìtì. Limaza sakata tàríkù àni, kí ló dé tí tó sọ̀rọ̀ ń parẹ̀ mọ́? Tàríkù tí yín ni o. Tàríkù tí yín ni o. Kí ló dé tí ó sọ̀rọ̀ nípa Abdullahi bọ́nà Òrẹ́kìtì mọ́? Alukurani wa sọ pé ó ní ìsì akhraja alladhina kafaru thaniya ithnaini, ẹnì kejì nínú àwọn méjì tí bẹ́ẹ̀ èyí ń jẹ́ ànábì ẹnì kejì láàrin wọn àtàgbákàrí nínú kòtò. Ìsì wọn máa fèlè gáárì, ìgbà táwọn méjèèjì wà nínú kòtò, èèyàn méjì ló wà nínú kòtò, wọn àpé mẹ́ta. Ìsìyẹ̀kúlù ní sọ ibi yìí, èyí náà tún dàrú mọ́ yín lójú ẹni sọ ibù tí wọ́n lò mẹ́rin nígbà tí rí sọ ibù káti mọ̀ pé sàbẹ̀ ni. Ẹ níta amúkù rárá nu lọ́gà rọ̀bíyà ni àbí lọ́gà Kùránì gan, torí pé ní kulli ilmin lugatuhu, gbogbo mà ló ní lọ́gà tiẹ̀. Alukurani gẹ́gẹ́ fúnra ara rẹ̀ lúgà rẹ̀, ǹjẹ́ sàábẹ́ nìkan ní ma lọ sọ ibù fún lọ́gàtul Kùránì? Torí orin tẹ́ rí nǹkan orin àṣẹ́rù lọ́gàtù ṣẹ́rì bẹ́ lọ́gàtù ṣẹ́rì. Kọ́dà mo ní tíra kàtí tó yẹ pé ó kọ tíra náà ìtí ń jẹ́ ni lọ́gàtù ṣẹ́rì, lọ́gà orin, lọ́gà tó jẹ́ lọ́gà Al-Qur'an. Ṣé ẹ̀ mọ́ ni tó fi já sí pé gbogbo ibi tí Al-Qur'an bá ti lọ sọ ibù ń tútù mọ́ sàábé.
Fa'adha yadullu ala adami rusukhi akidamikum ala hadhihi lugha alkarima. Ń túmọ̀ pé lóga yìí ò yé yín ni. Wal-Qur'an nuzzila bil-lugha al-arabiyya, falladhi arada an yutkina al-Qur'ana wa an yata'ammaqa fima yaqulu al-Qur'an labudda yakunu muta'ammiqan fi al-lugha al-arabiyya. Lábáwá yẹn máa yí ọ gan, ó máa yí ọ gan. Ẹni tí Kùránì ń wí ni wàá fi understand yẹ. Alẹ́ mi ń sọ fún yín wípé ọ̀rọ̀ ọ̀mọ̀lélẹ́ yìí má dà pọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn. Ìmọ̀ ìlàjọ yanjú fúnra wa, torí politics lẹ́ẹ̀ máa fi ṣe gbogbo nǹkan. Ìkànnù àwọn àfáà wa, ọ̀rọ̀ ọmọ wọn yanjú jò ní ẹ lọ lè dà pọ̀ mọ́ ọ̀rọ̀ lé ọba kíní kan. Ẹ jáwọ́ bí politics yìí náà. Ọtún wá ń sọ ọ́nú ọ̀rọ̀ rẹ kíní kan, ẹ bẹ̀rù Ọlọ́run, ẹni tẹ́ ẹlẹ́ni dìfẹ́ǹdì ní sẹ́ńtọ̀ wọn bá yín wọnú sáré. Àà ọ̀dà náà, èmi náà wá ń sọ fún ọ pé ẹ bẹ̀rù Ọlọ́run, ẹni tẹ́ yìí fẹ́ gbọ́rọ̀ rẹ̀ o, tó ṣe wípé gbogbo tó bá ti sọ ẹ máa dòdò pé ẹ fẹ́ takò ni. Ṣe máa pẹ́ bẹ̀rù Ọlọ́run lérí ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti takò lérí ẹ̀, tó ṣe pé ńgbà tí a padà wá fìmọ̀ ara wa, ẹ padà rí i wípé àsẹ́yìn lólódò. Ǹjẹ́ jáde kẹ́ sọ́fáyé? Ẹ bẹ̀rù Ọlọ́run. Wàyísí kọ́ọ̀lá lè sọ ibi ìgbà tí ń bá sọ ibù rẹ̀ sọ̀rọ̀, tẹ́yìn sọ pé ńgbà tí rí sọ ibù ó ti jẹ́ Abubakar, kìí sọ Abubakar o. Ẹ lọ wo bí tọ́lọ́ ti ń sọ̀rọ̀ ànábì Yusuf alayhi salatu wa salam, ya sahibayya sijin, àwọn tí wọ́n jọ wà nínú ẹ̀wọ̀n, wọ́n ṣe mùsùlùmí, wọ́n ṣe mùmìnì rárá bí tí wò kó mọ̀. Ẹ lè gbọ́ lọ́gà Kùránì, ẹ lè gbọ́ yìí. Wa huwa yuhawiru, ń bá ṣe muhawara. Ok, wa isqala li sahibihi la tahzan, ìgbà tí ń sọ fún ẹni tí wọ́n jọ wà nínú kòtò yẹn pé má bànújẹ́, inna Allaha ma'ana, Ọlọ́run bẹ pẹ̀lú wa. Fa anzala Allahu sakinatahu alayhi, Ọlọ́run wá sọ sẹ̀kínà rẹ̀, ó sọ kalẹ̀ fún ànábì. Limaza lam yakun alayhima, limaza lam tunzal hadhihi sakina alayhima? Tó bá já sí pé wọn àtàbúbákàrí wọn jọ wà nù kòtò, kí ló dé tó já pé ńgbà tọ́lọ́run sọ sẹ̀kínà, ìfọ̀kànbalẹ̀, ìfàyàbalẹ̀ ń tọ́lọ́run sọ kalẹ̀, kí ló dé tí èsì páwọn méjèèjì ni ó sọ kalẹ̀ fún? Ẹ lọ lè wo gbogbo inú àwọn àyàtò tó wà ní Kùránì, gbogbo bí tọ́lọ́run ti sọ̀rọ̀ pé òun sọ sẹ̀kínà kalẹ̀ fún ànábì, yóò sọ pé òun sọ fún ànábì walil mu'minin, òun sì sọ kalẹ̀ fún àwọn mùmìnì. Walimasa fi hadhihi al-aya kanat as-sakina munazzalatan ala an-nabiyyi faqat li'annahu kana ma'a kafir. Torí kí ẹni tá ànábì wá pẹ̀lú rẹ̀ nù kòtò káfíìrù ni, ó ní Abdullahi bùnú Urekit bùnú Bikir. Ẹni wọ́n jọ wà nù kòtò, kìí sà Abubakar. Wa ayyadahu bi junudihi, Ọlọ́run tó lóun fi àwọn ọmọ ogun òun fi kún ànábì lápá. Kò sọ pé wa ayyadahuma. Wa ayyadahu bi junudin lam tarawha wa ja'ala kalimata alladhina kafaru sufula wa kalimatullahi hiya al-ulya wallahu azizun hakim. Ibi tí mo fẹ́ lò láàrin ọ̀nà, mo fẹ́ dá wàhálà sí yẹn lágbàdá lérí àyà yìí, lérí tí mo túnú àyà yìí. Ẹ lọ lè wá kún agbára yín nínú mà kọ́ fi wá púfù ẹ̀ fún mi wípé àyà yìí Ẹni tí ń bá wí òun là Abubakar. Wá proof ẹ̀ fún mi. Eléyìí ọ̀kan. Ẹ̀kejì, ìyá ńlá wa Aisha radiyallahu ta'ala anha, ìyá ńlá wa Aisha nínú sọ̀yí Bukhari, ìyá ńlá wa Aisha jí ó yé gbogbo ayé, àárín àwọn sàábẹ́ ló sì ti sọ, ó ní nínú Àlùkùránì látòkèdélẹ̀, Ọlọ́run ò torí ìdílé àwọn sọ àyà kàkàkà lẹ́nu Àlùkùránì, àtòun àti bàbá àwọn tí ń jẹ́ Abubakar àtẹlòmíì tó jẹ́ fámílì àwọn, nínú Àlùkùránì látòkèdélẹ̀, Ọlọ́run ò torí àwọn sọ àyà kankan kalẹ̀. Ìyẹn ni pé àyà kankan ò sọ kalẹ̀ nínú Kùránì tó wá já sí pọ́rú àwọn ní sọ. Ìyá ńlá wa Aisha wí bẹ́ẹ̀ nínú sọ Bukhari ló wà bẹ́ẹ̀. Tó bá já sí pé àyà tẹ́ ń tọ́ka sí yìí ó bá kó Abubakar pọ̀ ni, ibi títí sọ làwọn sàábí àgbà ó ti já yìí pé ọ̀hún, má dínkù Abubakar kù, má gbọ́lá rẹ̀ fẹ́ lómi. Àyà báyìí tó sọ̀kalẹ̀, òun àtànẹ́bì wọn jọ ń bẹ nínú kòtò, ẹnìkankan ò já. Ẹ̀yin lẹ dé lónìí tẹ́lẹ̀ tẹ́ fẹ́ máa tako ìyá ńlá wa Aisha Ummul Mu'minin. Ẹ̀yin lẹ dé lónìí tẹ́lẹ̀ fẹ́ máa tako. Èmi ń sọ fún yín sẹ́, a ní bẹ́ẹ̀ tí ń kéwù kéèyàn fi mọ̀ ọ́n. Oh, subhanallah. Mo sọ fún ọ yìí pé tí o bá fẹ́ di ẹni mímọ́, ẹni mímọ́, ẹni mímọ́, tó o fẹ́ di olùmọ̀, yàtọ̀ sáwọn elémọ̀ tẹ́ ń pè lólùmọ̀, o fẹ́ di olùmọ̀ gẹ́gẹ́, nǹkan méjì ń lọ gbọ́dọ̀ ní. Àkọ́kọ́, díkọ́tòlì bath, díkọ́tòlì bath. Àfáwa kẹ́nẹ́ kan ó wí báyìí, àfáwa ibùnú kẹ́nẹ́ kan ó wí báyìí, àfáwa kẹ́nẹ́ kan ó wí báyìí. Wa anta taktafi bihadha, limaza la tuhawil an ta'khusa min haythu yakhus àwùlà? Ibi táwọn yẹ ti mú, kí ló tí wọn náà lè mú tiẹ̀ bẹ́ẹ̀? From their own source, ibi tí wọ́n ti mú kíní yẹn jáde, kí ló tí wò lè mú bẹ́ẹ̀? Al-mujtahid yumkinu an yusiba wa yumkinu an yukhti'a. Wa idha kana khati'an wa anta tabni ala khata'i ara'aka, faqad damamta ma'al khati, anta idhan khati'un. Ọ̀ wá nígbà pé khati'u ni ọ́. Wa haula al-ulama al-kibar la yulamuna ala ijtihadihim. Ọ̀ sì lè rí ẹni mímọ̀ kan kó bú wọn lérí gbìyànjú. Fa innahu man ijtahada fa asaba falahu ajrani, wa man ijtahada fa akhta'a falahu ajrun wahidun. Lidhalika la yulamun ala hadhihi al-muhawala wa ala hadha al-ijtihad. Jẹ́ngbọ́rọ̀. So kò sẹ́ni tí ó bú wọn. Èmi ò ṣe debate online. Bá kí Lukman Ọlátúnjí, ẹ bá client yín sọ̀rọ̀ kó má gọ sábẹ́ ẹ̀ka.
Àtàsátòrò wàrà àlẹ́ ìbúra sẹ́yìn pé mi fúnra mi mo ní màá ṣe tẹ́lẹ̀, àmọ́ mo ti rí, mo rí àwọn kankan láyéláyé. Ẹ lọ gbàgbé ẹ, wàláhì ẹ bá ṣe online debate. Àmọ́ tó bá ní ká ṣe physically, tó bá yẹ pé ọ̀la ló bá mú, wàláhì mo ready fún ṣe pé wàláhì mo bú wàláhì. Kọ́dà mo tó ready fún gbogbo ẹni ó bá fẹ́ support ẹ̀ bí máa ń fi him kọ̀ǹpútà sọ̀rọ̀ rẹ̀ yìí. Ṣáà pé mo ka Kútúbí náà ń jò ní, mo ka Kútúbí, mo ka Bàtà Ìbàdàn, mo ka Kàmálì Amùkòkò, mo kà wọ́n níjò ní. Kò sí èyí tí ìrẹ́dì àti naza nínú gbogbo yín lérí tá àjọ ń fà yìí. But ìtí mò ń tra àti kílíà fún yín láàárọ̀ yìí ni wípé ọ̀rọ̀ ó ṣe Abubakar ló wà nù kòtò àbí kìí ṣe Abubakar, ẹ má dà á pọ̀ mẹ́sìn. Ọ̀rọ̀ ọmọ là ń sọ ìmọ̀. Ẹ sọ bí tó ti so mọ́ ọ̀rọ̀ ọ̀run salawatul mafruḍa, ẹ sọ bí tó ti so mọ́, ẹ sọ níbi tó ti so mọ́ àkàmù siyam, shurutul hajj, ẹ sọ bí tó ti so mọ́, ẹ sọ bí tó ti so mọ́ ọ̀rọ̀ sàká, ẹ sọ bí tó ti so mọ́. Èyí tẹ́mi ń tẹ́ àti kílíà fún yín láàárọ̀ yìí nù. Irú pọ́lítíìsì táwọn ẹni àkọ́kọ́ tí wọ́n lò tí wọ́n fi dojú gbogbo nǹkan rú ẹni mo fẹ́ kílíà fáyé. Ọ̀rọ̀ mọ́ ṣẹlẹ̀, ẹ máa lọ papọ̀ mẹ́sìn. Ẹ̀yin èèyàn, ẹ má já wọn ṣíà, ẹ má já dẹ̀sìn rúmọ̀ yín lọ́wọ́. Dẹ̀sìn rúmọ̀ ta ni lọ́wọ́? Bó ni ṣíà yẹn ti ń bọ̀ tí ó wàá pe àṣùbà ní mẹ́rin fún mi, àbí tí ó ní magribi aka márùn láàmà kí? À ń sọ̀rọ̀ mọ̀, ẹ̀ ń yí papọ̀ mọ́ ọ̀rọ̀ ẹ̀sìn, politics ẹni gbogbo yẹn. That is what I'm trying to correct. And I want you to know that I'm still on my stand. Lérí ọ̀rọ̀ wípé Abubakar lam yakun ma'a Rasul fi gari thawr bí adillatin qur'aniyya wa sunniyya. Kọ́dà àwọn àfáà ṣíà nínú àwọn kìbáàrù nínú àwọn àfáà ṣíà, àwọn gẹ́gẹ́ testify sí ipe Abubakar ló wà ń bẹ̀. Èyí wò kàn mí tó èmi ṣe ṣíà, kí ló kàn mí pẹ̀lú pé àfáà ṣíà wọ́n sọ pé Abubakar ló wà ń bẹ̀? Kí ló kàn mí? Kọ́dà àwọn àfáà lùsùn náà wọ́n testify sí, wọ́n ní Abubakar ló bẹ̀. À ń sọ fún ọ pé kò kàn èmi. Èyí tẹ̀mí wà áfítà ni wípé proof mọ̀ fún mi, proof mi mọ̀, ìmọ̀ ni mo fẹ́ kọ́ proof fún mi, kọ́ tiẹ̀ try kọ́ confuse mi, try kọ́ confuse mi lérí stand mi. Àyà Kùránì lèmi tú fún ọ yìí. Wá sọ fún mi pé bí mo ṣe tú, sọ fún mi pé ò lọ, kọ́ dẹ̀ proof ẹ̀. That is what I'm all about. Àmọ́ kọ́ máa bá mi sọ̀rọ̀ ńgbà tí kíní kan ẹ̀yìn tó wá ṣe kíní kan wá ṣe kíní kan ẹ̀yìn kíní kan wá ṣe kíní kan. Ana lastu bi haja ila kulli hada. Wo ọkùnrin bákí àbí kí ló ń jẹ yìí, máa block ẹ ní page mi yìí o. What is your problem? Kí ni problem ẹ? Máa block ẹ kó ní page mi yìí o. Mo ní mi sí online debate, ṣé dandan ni? Alukur'ani ni mo búra pẹ̀lú ọba tó ní alukur'ani tó sọ̀kalẹ̀ fún ànábì.
Sallallahu alayhi wa sallam. Gbogbo ìgbà tó bá ready physical debate, wàláì mo ṣetán fún òdodo lẹ́gbọ́n. Àmọ́ online debate, tó bá tún wá tún comment lérí ẹ̀, máa block ẹ̀, khalas. Tó bá tún comment lérí ẹ̀, máa block ẹ̀. Bákí Lukman Ọlátúnjí. Tí kì bá ṣe pé ẹ̀yin jẹ́ aláburú, ẹ sì láburú tẹ́ fẹ́ sí, kí ló tẹ̀ lè ṣe debate physical debate? Kí ló tẹ̀ lè ṣe? Kí ló tẹ̀ lè ṣe? Ṣe máa yí pé láti àárọ̀ títí ń sọ̀rọ̀, ọ̀rọ̀ àyà ẹnìkan ní sọ, ọ̀rọ̀ àyà yẹn nìkan ní sọ, èyí tí ìbọ́ síbi eré àdìsí. Àà, irọ́ mà bá ayé yìí jẹ́ o. Irọ́ bà ayé yìí jẹ́. Irọ́ bà ayé yìí jẹ́ o. Wàláhì làzim. Torí tí rò bá ba ayé yín jẹ́ ni, àdìsí ẹyọ kan kẹsì máa pè méjì. Àwọn àfáà yín, àwọn àfáà yín, wọ́n ń jẹ́ òye yín pé ẹyọ kan ni, ẹ sọ pé méjì, ẹ wá ń lọ́rọ́ lọ́rùn báyìí. Imam Bukhari kẹjọ yé yín pé ẹyọ kan ni. Imam Bukhari, Al-Bukhari bí nafsihi, òun gẹ́gẹ́ jọ yé yín pé ẹyọ kan làdísì wọn, because ìgbà tí ń bá àwọn àfáà yín ò ní jọ yé yín pé mọ́ní àjùmọ́mù Bukhari níbi jámùlẹ̀ ahadith, wọ́n jẹ́ kó yé yín àdísì ẹyọ kan ó lè pín sí mẹ́ta, mẹ́rin, márùn, mẹ́fà, méje, mẹ́jọ, ó lè pín káàkiri tí ó máa fi, tí ó máa lò, tí ó máa fi ṣe déédéé báàbù tó fẹ́ sọ̀rọ̀ lélẹ́rí. Ó wá gbé wá lákọ̀ọ́kọ́, ó wá sọ fún ọ yí pé tọ́ra fùwú, ṣé eré yín ò pé, eré yín burú ni? Tọ́ra fùwú, ìyẹn ni pé àdìsí tí ń sọ fún tí mo gbé wá yìí o, ìyókù rẹ̀ ó wá kọ nọ́mbà ipe ibi tẹ́ àdìsí báyìí báyìí, ibẹ̀ lẹ́tì lọ lè bá àwa lọbẹ̀, àwa bá. Ó tún wá kọ nọ́mbà síbẹ̀ yìí pé àdìsí yìí o, òun nìyókù àdìsí tó wà mí báyìí. Ok, eléyìí ń dàrú mọ́ yín lọ́wọ́. Ẹ̀sọ́ tí wọ́n pè ní mùkútásọ́rù fún mi. Mùkútásọ́rù, ẹ̀sọ́ tán pè bẹ́ẹ̀. Mùkútásọ́rù, ẹ̀sọ́ tán pè bẹ́ẹ̀. Ẹ̀ tán pè ní mùkútásọ́rù, ẹ ṣàlàyé tán pè ní mùkútásọ́rù. Mùkútásọ́rù sọ yìí Bukhari, ìyẹn ni pé àwọn ibi tí àwọn àdìsí tó bùbù ayé pín kélekèlé kélekèlé kélé tó jẹ́ yọ̀kan kásọ̀ gbé kágbé wálé ọ̀kan padà, àráyé ẹjọ́, àráyé àròyé. Ìkẹ́ bá tún dé, ó bá tún ní wọ́n fi bírákẹ́tì sí kan, ó dá tó fèyí tí wọ́n fi bírákẹ́tì sí atúnmú wa. Mùkútásọ́rù mẹ́ta ní bẹ lọ́wọ́ mi, wallahi summa billahi lẹ́sí la ilaha illa huwa. Mùkútásọ́rù sọ yìí Bukhari mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní bẹ lọ́wọ́ mi, mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ní bẹ lọ́wọ́ mi tó jẹ́ Mukhtasar Sahih Bukhari. Ohun kan ni gbogbo wọn jọ ń fọ́. Etí gbogbo wọn sì ń sọ ni wípé èèyàn kan ṣoṣo, àdìsí kan ṣoṣo yẹn làdìsí náà.
Òpònú, òpònú. Ah, ah, Mọ̀láyà, Mọ̀láyà Fadilatu Sheikh Al-Abrar, ẹ̀sìn ọ̀gá, ẹkú mùtábà, ẹkú tẹ̀lé gbogbo gbà. Allahu yukrimukum, Ọlọ́run bá sàlékún dáadáa fún yín, ẹ̀sìn ọ̀gá. Ẹ̀hẹ́n, physical debate ni a fẹ́. Òpònú kan kẹ́nẹ́ kan, Taofiki Ọláríwájú Ọ̀kẹ́ òkè Amedu Adé Adédire, òun ló kọ kẹ́nẹ́ yẹn, ń fèsì fún àfáwà Taofiki Ọláríwájú Ọ̀kẹ́. Ó ní, "When Yelmai called for debate, why did Manfaluti run away? Because he has nothing to prove." Èmi lèmi sá fún Yelma. Eré tí é dàrú ni. Ṣé ọ̀ ń wo fídíò mi, ọ̀ ń wo fídíò rẹ̀, ọ̀ wá mẹ́ni ó sá fúnra wọn. Mo ti kó àwọn ẹrù kan síwájú rẹ̀ báyìí tí ò rí bí dàyà kọ́, kò tiẹ̀ wá mọ́, kò wá fún mi mọ́. Èmi lèmi sá fún Yẹlímà. Wọn bí ayé Yẹlímà rí níwájú mi, wọn bí ìgbésí ayé ẹni tó ju Yẹlímà lọ, wọn bí ire níwájú mi. Èmi lèmi ó sá fún Yẹlímà. Ẹ̀mẹ́ni tán pè Manfaluti. Mo sọ fún un, mo ní nkúntàrí hàn tí Yẹlímà bá jẹ́ atẹ́gùn, atẹ́gùn fakọ̀dìlà kọ́yìtà ẹ̀ sọ̀rọ̀ atẹ́gùn àgànlẹ̀ yìí, èyí tí wú ilé tìdítìdí, tí wú igi tégbòtégbò. Ẹ wo, ẹ jẹ́ ń dá dóyà yín jẹ ẹnà ọdì tán ọdìnà. Gbogbo àwọn tí Ọlọ́run kádàrá pé àjọṣe prógámù tààrọ̀ yìí, gbogbo ayẹyẹ mú kí Ọlọ́run kó bá ń dó tì yín bẹ́ẹ̀ láti rí àfàwà àgbà Mọ̀lánà Al-Abrar Fadilatu Sheikh Ibrahim Ahmad Ambali Yasin, ẹni máa padà síbó. Ọ̀rẹ́ mi Fadilatu Sheikh Kudus Mustapha, ọ̀rẹ́ mi láti Italy nù, Ọlọ́run ní jẹ́ máa padà síbó. Àbáríkọ̀lá ní Muhammad lọ́dọ̀ọ́lọ́. Ọláríwájú sọ̀lá aráàbò ní ànẹ́wọ̀ àmárò oko lélẹ́yìí. You and your Dr. Kamil, wàláì, you small. Zálíkà mablag kamina ilmi, bó ti yí ọmọ ni ọtí ọ̀dà sáyìn. Lè gbé dọ́kítọ̀, lè gbé dọ́kítọ̀ rẹ̀, lè gbé wá, wá gbé wá pàdé mi. Ó dáa, èyí tó sọ fún ọ báyìí náà, dọ́kítọ̀ rẹ tó ń sọ ni mo ready àti bóun náà ṣe physical debate. Dọ́kítọ̀ rẹ tó ń sọ eré rẹ sọ tí ó gbà fọ aláìtàláì. Àfáwà Jamiu Abdulkadir, ẹsẹ̀ ń gẹ, jazakumullahu khairan. Àfáwà Aminullah Zubair, jazakumullahu khairan. Àfáwà Yusuf Adébọ̀wálé Nurudeen, ẹkú ìtẹ̀lé wa, ẹkú gbogbo gbà. Ọlọ́run ní fi ilé àlùbáríkà ọlá ní Muhammad lọ́dọ̀ Ọlọ́run. Àfáwà Taofiki Ọlárẹ̀wájú Ọ̀kẹ́, Ọlọ́run ní jẹ́ máa padà sí ibú. Àti gbogbo àwọn tí Ọlọ́run ní kí n rí comment wọn kà, ẹni mo kí tí mo sì dákọ̀ yìí, gbogbo àwa tó yẹ pé rí comment wa kà, Ọlọ́run kó bá ń gbàdúrà kálukú, kó sì bá ń dó tì yín. Ìmáàmù Imam Waliyullah Bakari, ẹ̀sìn, jazakumullahu khairan. Bákan náà, ọ̀rẹ́ mi Nurudeen Afọlábí Kelma, ọ̀rẹ́ mi àtàtà, jazakumullahu khairan. Alhaji wa Fatai Semil, don't mind him sick, ẹ̀sìn gẹ̀, jazakumullahu khairan. Afáwa Jamiu Abdulkadir, Ọlọ́run bá dó tì yín. Akóredé Usman, Ọlọ́run bá wà pẹ̀lú yín. Alibarikola nàbí lọ́dọ̀ Ọlọ́run. Èmi rò pé client yín ni Baki Lukman. Ó ní, "Is not my client, I don't even like him." Tó gbà tẹ tẹnu mọ́ online, mo ní ìnísọ̀ online debate pẹ̀lú wọn. Ẹni tí mo a sọ̀rọ̀ láàárọ̀ kó tó dọ̀sán, mo sì ti rí àbòsí mẹ́ta nípa wọn. Ẹ gbàgbé ẹ, ìnísọ̀ online debate pẹ̀lú ẹnì kankan. Gbogbo ẹni ó bá fẹ́ bá mi ṣe debate, ẹ mú bí tá ti ṣe, ẹ sì pè mí fún debate. Insha Allah, ìyẹn ra àwọn tí wọ́n dìde financially lérí ẹ, ẹ rí mi pẹ̀lú ògbólọ́dọ̀lọ́, insha Allah al-karim.
Idris Ọlámilékan. Ẹ ṣeun gan, jazakumullahu khairan. Ẹ ṣeun gan, ẹ ṣeun gan. Tó gbogbo yẹ wa pátápátá tọ́lọ̀ ní kí a jọ papọ̀ sí prógámù tàárọ̀ yìí. Àlékún àánú Ọlọ́run, àlékún fàyàbalẹ̀ Ọlọ́run kó bá mi ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa. Bẹ́ńsísì bẹ́ńsísì, ẹ ṣeun gan. Àwọn olólùfẹ́ wa tààrà nù, wọ́n ní wàláì, you have good point. Sẹ́rí lọ́dọ̀ àwọn ará bíi wọ́n làáròyé ni kéèyàn sọ pé àròyé ni tí ń sọ yìí. Ẹ ti pé rí ètò ọ̀hún, eré rẹ̀ sọ tí ó gbà fún un. Àfáwà Ismail bíbíire bíbíire ò sí fowórà, ẹ̀sìn, jazakumullahu khairan. Àfáwà Muhammad Abubakar Alaru, àwọn èèyàn wa nù, jùsítọ̀ khairan, ẹ̀sìn gan. Ọlọ́run bá ń dó tì yín, ọlá ní Muhammad lọ́dọ̀ ọlọ́run. So insha Allah, ibi tí a dùn sí ni àfáwà Murtado Lawal, ẹ̀sìn gan. Àfáwà Murtado Lawal, jazakumullahu khairan, ẹ̀sìn gan, ẹ̀sìn gan. Ọlọ́run yóò bá dúpẹ́ fún yín, ọlá ní Muhammad lọ́dọ̀ al-imam al-imam, ẹ̀sìn, jazakumullahu khairan. Àjàpẹ́ Ọláríwájú, àwọn èèyàn wà nù. Allahu yukrimukum, Allahu yusaddid khutakum, Allahu yaj'al umurakum kama antum turidun. Ẹ̀sìn gan, Ọlọ́run ní fi sílẹ̀. Àfáwà Abubakar Ọláyà Suleiman, Ọlọ́run bá dó tì yìí. Alibarika ọlá ní Muhammad lọ́dọ̀ ọlọ́ Allahu Àtàndá Rashidi. Wọ́n ní continue lecturing till their brain go reset. Ẹ ṣe o, torí ọpọlọ ìyáká ìwọ̀n ó nídìí kéèyàn reset yẹn tó tọ́. So gbogbo akátẹ́wọ́ ká sì máa dàníyàn gbogbo tá à ń bèèrè lọ́dọ̀ Ọlọ́run mọ́sá dàlẹ́ wa lọ́wọ́. Alibarika ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá bisimilahi rahman rahim. Allahumma ya man azhara jamila wa satara alqabiha wa lam yu'akhizna bi jarirati wa lam yatik sitra wa ya azim al-afwi wa ya hasana tajawusi wa ya wasi'a kulli al-maghfira wa ya basta yadini bi rahmati wa ya sami'a kulli najwa. Imam Bashir Usman, àwọn èèyàn wa nù ní Kaduna, alimam ọlọ́wọ́ àdójì. Wa ya sami'a kulli najwa wa mutaha kulli shakwa wa ya karima as-safi wa ya azim al-manni wa ya kathira al-khayri wa ya da'ima al-fadli wa ya mukila al-atharati wa ya mubtadi'a bin-ni'ami qabla shiqaqiha ya rabbana ويا سيدنا ويا مولانا ويا غاية رغبتنا، نسألك أن لا تشوه خلقتنا ببلاء الدنيا ولا بعذاب الآخرة يا أرحم الراحمين، يا أرحم الراحمين، يا أرحم الراحمين. Lábẹ́ subhana rabbika tí ń ṣe àfáàwà Jamiu Ganiyu èèò, ẹ̀sìn Ọlọ́run bá ń dúpẹ́ fún yín, àti Aláàjì wa Fatai Semiu, Ọlọ́run bá ń dúpẹ́ fẹ́yìn náà, yóò wọlé àná Muhammad lọ́dọ̀ Ọlọ́run, yóò wọlé Al-Qur'an lásì, Ọlọ́run bá ń dó tì í, àti àfáàwà Abdulgafar Abdallah èèyàn nínú àwọn olólùfẹ́ wa, àwọn olùtẹ̀lé wa ni, Ọlọ́run bá ń dó tì í. Àfáàwà Shehu Gọ́bù, ṣé Gọ́bù náà ni Muhammad Jami, Ọlọ́run bá ń dó tì í, yóò wọlé àná Muhammad ọlá Al-Qur'an lásì. Àfáàwà Aminullahi Zubair, Ọlọ́run bá ń dó tì í. Àfáàwà Abubakar Ibrahim, jazakumullahu kullal khair. Àfáàwà Muritado Ọládélé Shuaib, best of the best, ẹ̀sìn, jazakumullahu khairan. Àfáàwà Masoud Aduagba, ẹ̀sìn gan, wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh. Àfáwà Shehu Gọ́bù Muhammadu Jami, wọ́n ní long life Babalagege, Mudiru Markaz OON, ọ̀gá tiwa. Subhana rabbika rabbil izzati amma yasifun wa salamu ala al-mursalin walhamdulillahi rabbil alamin. Sallu ala nabiyyil karim sallallahu alayhi wa sallam. Ẹ dákun torí tọlọ́run, ẹ bá ń ṣí ẹ prógámù yìí, gbogbo wa pátápátá, ẹ bá ń ṣí ẹ rẹ̀ torí tọlọ́run. Jazakumullahu kullal khair.
Salamu alaikum.